Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ọ̀rá ẹ kú lé gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, eyín ètò Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ wò ó, ẹ alámọ̀tọ́mọ̀ káyé gbogbo wa. Bẹ́ẹ̀ ni Olúwa lónìí, ògo ń fọkọ rẹ ní òkè ọ̀run. Olúwa, Olúwa, orúkọ rẹ ti bẹ́ẹ̀ ó ti ní ètò Ọlọ́run máa jẹ́ mi tó pé ògo rẹ̀ tó gbéga ju àwọn ọ̀run lọ. Ẹ̀yin bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ síbẹ̀ tó dá wa sí ayé ẹ̀, tó fún wa láàyè láti lè máa gbénú ayé. Kábíyèsí wọ́n, ògo ń fọkọ rẹ lónìí. Ọ̀dà orí ètò Ọwọ́ Agbára náà síbẹ̀ tá wà ní àìrọ̀lẹ́ tòní nílé tí ìjọ wa Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tí wọ́n ṣe agbátẹrù fún ètò náà, ẹ̀ẹ́n tí Olúwa tó ṣe bẹ́ẹ̀ tó fìdí wa kalẹ̀ sí nàmbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yàbá, l'Ondo City. Bẹ́ẹ̀ ni níbi tí Olúwa ti ń lo ikọ̀ rẹ̀ fún wa, ẹ̀yìn bàbá wòlíì James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní bàbá wa agbára, tí wọ́n jẹ́ JP, founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ báyìí ní yàrá ìgbóhùn sí afẹ́fẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe bàbá. Àmọ́ kí bàbá wòlíì ò tó máa kí wa fún ti tòní gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹni pé wọ́n jọra wọn. Bẹ́ẹ̀ ni Michael Ológundé lóko tọ̀dọ̀ tèmi, eléyìí tí wo yín ń pè ní Mike Wonder. Ẹ mọ̀ kó àyè bẹ, ẹ sì kó sinmi òní ṣẹ̀dá láṣẹ bẹ́ẹ̀ tàbá yín tọ̀. Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ tó ìlú ní pẹ̀rọ gẹ́gẹ́ bí ìṣe bàbá wòlíì.
Olóòtú ọ̀.
Ẹ jẹ́ kí n máa kí yín pé kó sinmi òní, bàbá.
Ẹ ṣe.
Màmá alákọ̀ọ́kọ́ ní gẹ́gẹ́ bí ìṣe níbẹ̀ tí máa ń ṣe é ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí. Ẹ láàkọ́, ẹ kọ́kọ́ kí wa náà, kẹ́sì fi àdúrà ṣíde ètò yìí kẹ́tù lè máa bẹ̀rẹ̀ lọ.
Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá
Ọlọ́run mi.
Kí
ní gbogbo òrìṣà tó tẹríba.
Èmi yóò gbé
ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run
mi. Ọ̀gá, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Kí gbogbo òrìṣà kó tẹríba. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáláyé tó fi ètò yìí ṣe omi tó ń mu sórí oúnjẹ.
ẹ o Bẹ́ẹ̀ ni, tọ́níìkì ló dà bàbá.
tó fi ṣe tọ́níìkì omi ara àtẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí agbé Ọlọ́run ga nítorí pé ó ń bẹ láàyè síbẹ̀. Ọba àwọn ọba, ẹgbà ọpẹ́ wa.
Àmín.
Ẹgbà ìyìn wa.
Àmín.
Ní ti ètò tèmi, Olúwa jẹ́ á rí yín o.
Àmín.
Ẹ fi ara yín hàn.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ọjọ́ bá ti lóhùn jẹ́ nípa ti ìbẹ̀rù bàbá lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ kò sí mi ò ní bàbá.
Ẹ ṣé, olóòtú.
Wá gẹ́gẹ́ bí oṣù tá a wà yìí tí a pè ní oṣù àṣepé, ẹ wá sọ́nà ọ̀rọ̀ yín pé Olúwa sọ pé òun fẹ́ ṣe nǹkan kan nínú oṣù yìí. Bàbá, bí n bá ní kí n bí yín lóṣù yìí, kí ni Olúwa fẹ́ ṣe?
Olóòtú o.
Bàbá wòlíì.
Òun ló gbé mi wá o.
Ẹ jágbọ́.
Olúwa sọ pé òun á ṣe ohun tuntun kó oṣù yìí tó parí.
Ẹ o. Bẹ́ẹ̀ ni bàbá.
Ní ìwà mọ bó ṣe fẹ́ ṣe, torí pé iṣẹ́ tá a bá rán ikọ̀ Olúwa sọ fún mi pé kí n sọ fún ìdílé yẹn wípé Wọ́n á ṣe ohun tuntun nínú ilé yẹn.
kì í pa ikọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wòlíì. Ẹ o. Àmín.
Ó ní kí n sọ fún bàbá tó ń wà nínú ipò àìsàn yẹn wípé òun á ṣe ohun tuntun nínú ayé rẹ̀.
Ẹ o. Àmín.
Gbogbo àwọn àgàn tí ò tí ì rọ́mọ gbẹ́jọ́, aràn mi sí ọ wípé òun á ṣe ohun tuntun nínú ayé rẹ̀.
Àmín.
Ní ìmọ̀ bóyá o gba gbólóhùn yìí gbọ́, tó o bá gbà á gbọ́, o ní o gbúdọ̀ gbà á gbọ́, torí pé ìbẹ̀rẹ̀ nǹkan la máa ń mọ̀, àkè mọ̀ ìparí Nínú oṣù àṣepé yìí, aràn mi sí ọ, gbogbo àwọn tó ń sọkún, gbogbo àwọn tó ń káàkiri, gbogbo àwọn tó ń ní lára, tó ń tara wípé báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣe.
Ẹ o. Bẹ́ẹ̀ ni, àìmọ̀ ìparí rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá. Ẹ o. Ẹ o. Ẹ o. Ẹ o.
Ìròyìn ayọ̀dé o, a ní kí n sọ fún ẹ pé màá ṣe ohun tuntun. Tí Ọlọ́run bá dẹ̀ sọ pé òun á ṣe ohun tuntun, kì í ṣe ènìyàn tó fi ń parọ́ àbí tó fi ń ṣèké.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ni Ọlọ́run, òun ni ọba tó dá wa, òun ni á dẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ títí ayé.
Yóò sì máa jẹ́ gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni.
Bàbá, màmá mi, ìmọ̀rú ipò tó ń là kọjá, Jésù Olùgbàlà, ọba àwọn ọba, ó fẹ́ ṣe ohun tuntun nínú ayé rẹ.
Ẹ o. Àmín.
Ó fẹ́ ṣe ohun tuntun nínú ìrìn àjò rẹ.
Àmín.
Ìrìn àjò tó fẹ́ rìn tí wọ́n ní kò ṣeé ṣe yẹn, aràn mi sí ọ o, ọ̀rọ̀ ìtùnú dé wípé màá ṣe ohun tuntun.
Ẹ o. Àmín.
Mi ìmọ̀ bóyá o gbàgbọ́ nínú gbólóhùn yìí.
Tọ́.
Ìgbé ayé tó ń gbé bọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run fẹ́ pààrọ̀ ẹ̀.
Àmín.
Ọlọ́run fẹ́ ṣe ìyanu. Ọlọ́run fẹ́ ṣíjú olóore sí ọ.
Àmín.
Ọlọ́run fẹ́ darí aláàánú sí ọ.
Àmín.
Ọlọ́run fẹ́ san gbogbo gbèsè yẹn.
Àmín.
Ọlọ́run ló fẹ́ faṣọ ìyàyà.
Àmín.
Ohun tuntun nìyẹn o. Mi ìmọ̀ bóyá o gbàgbọ́, bóyá o gbàgbọ́.
Ẹ o.
Àkókò ní o láti rántí Kristi Olùgbàlà, Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Àkókò nìyí kó gbà á, kó súnmọ́.
Tọ́.
Ìlérí àti májẹ̀mú yẹn á wá sí ìyanu.
Àmín. Ó dà bàbá, ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá wá ní kí n wá bìnrin sà lóṣù tá a pè ní oṣù àṣepé yìí ní Olúwa fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ ṣe tuntun ayé wa. Bẹ́ẹ̀ ni a ti gbàgbọ́, àmọ́ kí ni ìgbésẹ̀ tá a gbé, ọ̀nà wo là á gbà bọ̀ láti tọ̀ kó tó di pé ohun tuntun yìí wọlé sínú ayé wa?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ohun tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ ni ó sọ jáde ni. Repetition means an emphasis. Nígbà tí alágbẹ̀dẹ máa ń lu irin lójú kan, ó ní tó fẹ́ yọ.
Lójú kan, tó fẹ́ mú jáde ńbẹ̀.
Ọlọ́run máa fẹ́ ṣe ni, torí pé oṣù àṣepé kò gbúdọ̀ lọ lásán o.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Má gbàgbé pé program tá a ti kúrò wá bí, ìgbédìde ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn nǹkan pákéjì tó wà nínú oṣù yìí nìyẹn. Ìwọ ló ní o, kì í ṣe ọ̀tá rẹ. Ìwọ ló ní o.
Ẹ o.
Gbogbo ẹkún yẹn, mo pàṣẹ pé lórúkọ Jésù, ó dáwọ́ dúró.
Àmín.
Ìgbédìde á dé.
Àmín.
Ṣùgbọ́n o, ohun tuntun Ọlọ́run ló fẹ́ ṣe ní ìmọ̀ bóyá o gbàgbọ́.
O.
Àkókò ní kò palẹ̀ àìgbàgbọ́ rẹ mọ́, kò dáná sun ohun tuntun yẹn, kò gbà lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù, á tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín. Tó ẹ̀yin ará ilé, ẹ kò jẹ́ bó ti lóhùn ó jẹ́, á lọ kìlọ̀hún ẹ ní abala ẹlẹ́ẹ̀kejì láti lọ gbọ́ ìwàásù tòní tí àkórí rẹ̀ sọ wípé èmi yóò ṣe ohun tuntun. Ìwọ náà farabalẹ̀ ká ṣe kíni, ká jọ gbọ́ ètò náà parí, ká sì jọ wò ó bó o ti ń gbọ́ tó tún darapọ̀ mọ́. Má jẹ́ ń tàn yín, ìwọ náà ní ẹ̀rí kan ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yá, amójú ẹ̀rọ mi, ó yá lókè lọ́hùn ká lè rí ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá wa padà dé.
Gbé Jésù ga lára mi.
A ó gbé Jésù ga lára mi o. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A ó gbé Jésù ga lára mi.
Kóṣù yìí tó parí,
A ó gbé Jésù ga láyé mi.
Láyé mi o.
A ó gbé Jésù ga láyé mi. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A ó gbé Jésù ga láyé mi.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀mí mímọ́ bá iṣẹ́ ṣe.
Àmín.
Olúwa laago ìkọjá.
Àmín.
Ẹ wọnú ilé lọ.
Àmín.
Ẹ ṣiṣẹ́ ìtúsílẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Òun ní sà, òun ní mà, òun ní wípé màá ṣohun tuntun nínú ayé rẹ. O ti ń sọkún àsunrìn ọjọ́ tipẹ́, o ti ń fà á káàkiri ọjọ́ tipẹ́. Ìrìn àjò dé o. Ọ̀rọ̀ jáde wípé mo fẹ́ ṣohun tuntun. Ẹ já kọjá lọ sínú Bíbélì nínú ìwé Isaiah chapter 43, ìwé Isaiah chapter 43. Ẹ já kàn wo ẹsẹ̀ méjì kan. Ẹ já wo verse 19, Isaiah 43 verse 19. Kí ni Bíbélì sọ níbẹ̀? Isaiah 43.
Kíyèsí.
Kíyèsí.
Èmi ó ṣe ohun tuntun kan.
Gbọ́n tí Ọlọ́run lòun á ṣe, màá ṣe ohun tuntun kan. Yes.
Nísinsìnyí ni yóò hù jáde.
Nísinsìnyí láwù jáde.
Ẹ̀yin kì yóò sì mọ̀ bí.
Ẹ ò ní mọ̀ bí.
Lóòótọ́.
Yes.
Èmi ó la ọ̀nà kan nínú aginjù.
Màá la ọ̀nà níbi tí ọ̀nà ò sí nínú aginjù. Yes.
Àti odò ní aṣálẹ̀.
Màá mú omi jáde nínú aṣálẹ̀.
Àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo. Àwọn dírágónì àti àwọn òwìwí. Nítorí èmi ò fún un ní ohun mímu ní aginjù.
Èmi á fún ọ ní ohun mímu ní aginjù.
Àti odò ní aṣálẹ̀.
Àtodò láṣálẹ̀.
Láti fi ohun mímu fún àwọn ènìyàn mi.
Yes.
Àyànfẹ́ mi.
Àyànfẹ́ mi.
Àwọn ènìyàn yóò mọ̀. Àwọn ènìyàn yìí ni mo ti mọ̀.
Àwọn ni mo ti mọ̀.
Fún ara mi.
Mo ti mọ̀ wọ́n. Ìwọ wà ń bẹ̀ mà.
Wọ́n sì ti fi ìyìn mi hàn.
Máa gbọ́ o, àwọn ẹni tí màá ṣohun tuntun fún, àwọn gangan ni mo ti mọ̀. Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn tí ó rí àánú gbà kóṣù yìí tó parí, Ọlọ́run ti mọ̀ wọ́n o. Ọlọ́run sọ pé mo ti mọ̀ wọ́n fúnra ara mi. Mi mọ̀ bóyá ìwọ náà wà nínú wọn. Mi mọ̀ pé a ti kọ orúkọ rẹ, a ti fi ohun tuntun kọ orúkọ rẹ fún ìyanu tuntun. Ní bí oṣù yìí ṣe ń parí lọ, gbogbo ènìyàn, mo fẹ́ kó nawọ́ ẹ̀ sókè, sọ pé Olúwa rántí mi.
Olúwa rántí mi.
Mo fẹ́ kó dìde, sọ pé Olúwa rántí mi.
Olúwa rántí mi.
Sọ pé ìlérí oṣù keje.
Ìlérí oṣù keje.
Sọ pé májẹ̀mú oṣù keje.
Májẹ̀mú oṣù keje.
Sọ pé májẹ̀mú oṣù keje. Kò gbúdọ̀ lọ láláì ṣẹ nínú ayé mi.
Májẹ̀mú oṣù keje. Kò gbúdọ̀ lọ láláì ṣẹ nínú ayé mi.
Sọ pé kò gbúdọ̀ lọ láláì ṣẹ lórí àwọn mi.
Kò gbúdọ̀ lọ láláì ṣẹ lórí àwọn ọmọ mi.
Kò gbúdọ̀ lọ láláì ṣẹ lórí ọkọ mi.
Kò gbúdọ̀ lọ láláì ṣẹ lórí ọkọ mi.
Èmi ò ní bá wọn kúkú òjijì.
Èmi ò ní bá wọn kúkú òjijì.
Sọ pé ohun tuntun ni mo béèrè fún.
Ohun tuntun ni mo béèrè fún.
Màmá béèrè pé ohun tuntun ni mo béèrè fún.
Ohun tuntun ni mo béèrè fún.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ wo ohun tí Bíbélì sọ. Ẹ jẹ́ wo verse 19 yẹn, ẹ jẹ́ ká túkà verse 19. Yes.
Kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin yóò sì mọ̀ bí. Lóòótọ́, èmi ò la ọ̀nà nínú aginjù àti odò ní aṣálẹ̀. Àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo.
Hallelujah.
Hallelujah.
Ohun tí bàbá ń sọ yìí, ẹ̀tọ́ rẹ ni mà. It is your right láti kí Ọlọ́run ó ṣe ohun tuntun. Ẹ̀tọ́ ló jẹ́ fún ẹ. Bí ìgbà tí a bá ra fún tẹlifóònù nọ́mbà tá a fún yàn ní handset, tá a tún load ẹ̀ pẹ̀lú credit card, tá a load ẹ̀ tán, tá a wá fi lé ẹ lọ́wọ́, it is your right. Ẹ̀tọ́ rẹ ní ohun tuntun. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi nírọ̀lẹ́ yìí, ẹ̀tọ́ rẹ ni láti lóyún, láti bímọ. Ẹ̀tọ́ rẹ ni láti ní ọkọ rere. Ẹ̀tọ́ rẹ ni láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Jésù Olùgbàlà ti wá sẹ́yìn, ó ti jìyà, àti pa, àti nà, àti nà lẹ́gba, àti tutọ́ sí, àti deládé ẹ̀gún, ẹ̀jẹ̀ jáde ní ọ̀tún, ó jáde ní òsì, torí pé káyé má bàa pa ọ́ lára. Jésù Olùgbàlà akiriṣore ni. Ó ti wá, ó ti jìyà, ó ti fi ara rẹ̀ jìyà, àti ṣe ohun gbogbo tó yẹ kán ṣe sí kó bá lè dín ńlá ni o. Gbọ́, ẹ̀tọ́ ló jẹ́ fún ẹ wípé kó gba ohun tuntun. Mi mọ̀ bóyá o ṣetán láti gbà lónìí. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Ó sọ pé máa bọ̀, ọmọ Ọlọ́run o. Mo fẹ́ kó mọ̀ pé ẹ̀tọ́ ló jẹ́ fún ẹ láti kó gbé ìgbé ayé tuntun. Hallelujah.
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 Nínú ìwé Isaiah chapter 45 yẹn, Isaiah chapter 45, ẹ já wo ẹsẹ̀ méjì, 11 and 12. Ìlérí kan wà fẹ́mi àti ẹ̀yin. Yes, 11 and 12.
Báyìí ni Olúwa wí.
Gbogbo ohun tó Olúwa wí.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Àti ẹlẹ́dàá rẹ.
Àtẹlẹ́dàá rẹ̀.
Béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi.
Olúwa ní kí n sọ fún ẹ pé béèrè fún ohun tó kù, fún ohun tó ń bọ̀, béèrè lọ́wọ́ mi. Yes.
Àti ní ti àwọn ọmọ mi ọkùnrin.
Ṣé ní tọmọ rẹ obìnrin ni?
Àti ní ti iṣẹ́ ọwọ́ mi.
Ṣé ní ti iṣẹ́ ọwọ́ rẹ ni?
Ẹ pàṣẹ fún mi.
Gbọ́n tí Ọlọ́run sọ o, ó ní kó pàṣẹ fún Ọlọ́run, ní kò sọ pé kó bẹ̀rù Olúwa jọ̀ọ́ no, pàṣẹ fún Ọlọ́run torí pé ohun tuntun ń bọ̀ kóṣù yìí tó parí. Mi mọ̀ bóyá o ṣàmì. Ohun tuntun ń bọ̀ kóṣù yìí tó parí. Ohun tuntun ń bọ̀ kí ọ̀sẹ̀ tuntun yìí tó parí. Èní ọjọ́ ìsinmi, gbọ́, ayé rẹ gbọ́dọ̀ ní ìsinmi. Ayé rẹ gbọ́dọ̀ ní ẹ̀rí ńlá nítorí pé Ọlọ́run ló sọ fúnra ara rẹ̀. Yes, ẹ já tẹ̀síwájú.
Èmi ti dá ayé.
Mo ti dá gbogbo àgbáyé.
Mo sì ti dá ènìyàn sórí rẹ̀.
Ọlọ́run ti dá ọ sórí ilẹ̀ alààyè.
Èmi.
Ọlọ́run ló ń sọ̀rọ̀. Èmi.
Àní ọwọ́ mi.
Ọwọ́ mi.
Ni ó ti na àwọn ọ̀run.
Mo ti ná àwọn ọ̀run.
Gbogbo àwọn ogun wọn ni.
Gbogbo ogun tó ti jà léètò eléyìí tó wà níwájú ẹ.
Ni mo ti pàṣẹ fún.
Ọlọ́run ti pàṣẹ fún ogun yẹn. Yes.
Mo ti gbé e dìde nínú òdodo.
Mo ti gbé ọ dìde. Má gbàgbé o, oṣù ìgbédìde la wà, oṣù àṣepé la wà. A ti gbé ọ dìde. Àfi tó bá tún dára ẹ padà. Ọlọ́run ti gbé ọ dìde. Dìde nínú ayọ̀ rẹ, kò claim ẹ. Yes.
Mo ti gbé e dìde nínú òdodo.
Yes.
Èmi sì ti mú gbogbo ọ̀nà rẹ tọ́.
Gbogbo ohun tó dà ọ́ láàmú, tó mú ọ̀nà rẹ tó mú sunkún àsunrìn, Ọlọ́run ti pack ẹ̀ kúrò. Ó ti ṣe pack and go, ó ti mú ọ̀nà rẹ tán. Yes.
Òun ó kọ́ ìlú mi.
This is a word of consolation. Ọ̀rọ̀ ìtùnú lélẹ̀ jẹ́ fún ẹ. Gbogbo ohun tó ń dà ọ́ láàmú, gbogbo ohun tó ń sá kìtàkìtà, Ọlọ́run ti mú gbogbo ẹ̀, ó ti mú wá sí ìmúṣẹ. Má bẹ̀rù, àsìkò ti tó o. Yes.
Òun sì dá àwọn òǹdè mi sílẹ̀.
Yes.
Kì í ṣe fún iye owó tàbí èrè.
Kì í ṣe ọ̀rọ̀ owó lélẹ́yìí o tàbí èrè. No.
Ni Olúwa àwọn ọmọ ogun wí.
Lolúwa àwọn ọmọ ogun wí. Mi mọ̀ bóyá o wà ń bẹ̀ mà.
Bàbá mi mọ̀ bóyá wà ń bẹ̀, ayé rẹ ti sún ọ. Ìgbéyàwó yẹn wọ́n ní kò ṣeé ṣe. Iṣẹ́ rẹ yẹn àwọn kan ti gbé ẹ́ńbàgbòlè nínú òkùnkùn. Gbogbo àti bímọ àti lóyún wọ́n ní kò ṣeé ṣe. Mo sọ fún ẹ wípé gbọ́ ohun tí Ọlọ́run sọ fún mi. Olúwa ní kí n sọ fún ẹ pé màá ṣe ohun tuntun nínú ayé rẹ. Mi mọ̀ bóyá o gbàgbọ́. Ọlọ́run lòun á ṣe ohun tuntun nínú ayé rẹ. Ìkọlù ayé rẹ wọn á dá padà. Mi mọ̀ bóyá o wà níbẹ̀. Ó dìde kó o ṣe àmì nígbà méje, ó yá o.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kí n wo nǹkan kan nínú ìwé Isaiah 49 yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ jẹ́ wo ohun tí ẹsẹ̀ ìkarùn-ún sọ. Isaiah chapter 49 verse 5.
Àti nísinsìnyí.
Máa gbọ́, àti nísinsìnyí.
Ni Olúwa wí.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Ẹni tí mo mọ̀.
Ẹni tí mo mọ̀.
Láti inú mi wá.
Láti inú mi wá.
Láti ṣe ìránṣẹ́ rẹ.
Láti dá ọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Láti mú Jákọ́bù padà wá sọ́dọ̀ rẹ.
Yes.
Láti sá Ísírẹ́lì jọ.
Yes.
Kí èmi kí ó lè ní ògo.
Ọlọ́run bá lè gbogbo ni o.
Lójú Olúwa.
Kì í ṣe pé fún tènìyàn, ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún ẹ nínú oṣù bó ṣe kó parí, Ọlọ́run fẹ́ fi gbogbo ni. Ó fẹ́ gbogbo lórí ayé rẹ. Ó fẹ́ gbogbo lórí ayé rẹ. Ó fẹ́ sọ fún ẹ pé mi lẹ́lẹ́dàá ẹ. Ẹ já wo verse 1 and 5, ẹsẹ̀ kìíní àti kejì nínú ìwé 49 yẹn, Isaiah 49 yẹn. Ẹ já wo ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kejì, ẹ já wo tí Bíbélì sọ.
Ẹ gbọ́ ti èmi.
Ẹ gbọ́ tèmi o.
Ẹ̀yin erékùṣù.
Gbogbo ẹ̀yin erékùṣù.
Kí ẹ sì fi etí sílẹ̀.
Ẹ fetí sílẹ̀.
Ẹ̀yin ènìyàn láti ọ̀nà jíjìn wá.
Gbogbo ènìyàn ní gbogbo àgbáyé látọ̀nà jíjìn wá. Yes.
Olúwa ti pè mí.
Gbọ́, Ọlọ́run ló rán mi sí ọ bàbá. Olúwa ló pè mí. Ó pè mí gẹ́gẹ́ bí àyànfẹ́ láti sọ ọkàn Ọlọ́run fún ẹ, láti sọ ohun tí Ọlọ́run fẹ́ ṣe, láti sọ ìdààmú tó ń là kọjá yìí. Ó ti tó gẹ́ o. Arán mi ni o, ohun tá a rán mi ni. Yes, láti ó pè mí. Yes.
Láti inú wá.
Láti inú ìyá mi wá láti pè mí. Yes.
Láti inú ìyá mi wá.
Inú ìyá mi láti pè mí.
Ó ti dárúkọ mi.
Ó mà dárúkọ mi pé prophet àyànfẹ́ lọ jíṣẹ́ tí mo rán ẹ sí gbogbo àgbáyé, lọ sọ fún wọn pé báyìí lolúwa fẹ́ ṣe. Aha.
Ó sì ti ṣe ẹnu mi bí idà mímú.
Ó ti mú ẹnu mi, ó ti pọn bí idà mímú. Yes.
Nínú òjìji ọwọ́ rẹ̀. Nínú òjìji ọwọ́ rẹ̀.
Òjìji ọwọ́ Ọlọ́run.
Ni ó ti pa mí mọ́.
Ibẹ̀ ló ti pa mí mọ́.
Ó sì sọ mí di ọfà dídán.
Ó sọ mí di ọfà tó lé, ọfà dídán.
Nínú àpò rẹ̀.
Nínú àpò rẹ̀, yes.
Ni ó ti pa mí mọ́.
Ibẹ̀ ló mà pa mí mọ́ sí.
Ó wí fún mi pé.
Ó sọ fún èmi àyànfẹ́ pé.
Ìwọ ni ìránṣẹ́ mi.
Àyànfẹ́ Ọlọ́run o, ìwọ ni ìránṣẹ́ mi.
Ísírẹ́lì.
Ísírẹ́lì mi.
Nínú ẹni tí a ó yìn mí lógo.
Nínú ẹni tí gbogbo àgbáyé ó yìn mí lógo ló ti ń sọ̀rọ̀ yìí.
Nígbà náà ni mo wí pé.
Ìgbà yẹn ni mo wá wí pé.
Èmi ti ṣiṣẹ́ lásán.
Olúwa gbọ́n tó ń ṣẹlẹ̀. Yes.
Èmi ti lo agbára mi.
Mo ti lo agbára kìtàkìtà mi pé kó lè dáa fún wọn, ṣùgbọ́n kò ṣeé ṣe.
Lófo àti lásán.
Òfo àti lásán ni Olúwa.
Nítòótọ́.
Nítòtítọ́.
Nítòótọ́.
Yes.
Ìdájọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ.
Ee, nawọ́ ẹ méjèèjì sókè. Sọ pé Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi.
Sọ pé oṣù yóò gbúdọ̀ lọ lórí mi.
Olùṣọ́ gbọ́dọ̀ lọ lórí mi.
Sísítà yẹn wọ́n kàn ń gbé ẹ, wọ́n ń jù ẹ́ lẹ̀, wọ́n ń gbé ẹ, wọ́n ń jù ẹ́ lẹ̀. Ee, oṣù yóò gbúdọ̀ lọ lásán lórí rẹ. Kò gbúdọ̀ lọ lásán lórí iṣẹ́ yẹn. Hey, gbogbo àkóbá tó ń bá ẹ ní gbogbo ìgbà, oṣù yóò gbúdọ̀ lọ lásán o. Ẹni tí a rán níṣẹ́ láti ní ayé rẹ lára, Ọlọ́run ṣetán láti ní wọn lára. Ó sọ gàdàgbà gàdàgbà wípé màá ṣan tuntun ní ayé rẹ. Mi mọ̀ bóyá ó ń ṣetán láti gba ohun tuntun. Mi mọ̀ bóyá ó ti fa ayé rẹ fún Jésù Kristi. Mi mọ̀ bóyá ó ṣetán láti kí ilẹ̀kùn àánú ó ṣí. Nawọ́ ẹ̀ síwájú. Sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Olúwa Ọlọ́run alágbára.
Sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Olúwa Ọlọ́run alágbára.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ọ̀tá máa yọ̀ mí.
Kí ọ̀tá máa yọ̀ Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí gbèsè ó borí mi.
Kí gbèsè ó borí mi.
Sọ pé Olúwa ṣe ohun tuntun.
Olúwa ṣe ohun tuntun.
Sọ pé àkókò ti tó.
Àkókò ti tó.
Ìṣẹ̀dá o. Sọ pé ṣe ohun tuntun ní ayé mi.
Ìṣẹ̀dá o. Olúwa ṣe ohun tuntun ní orúkọ Jésù.
Ó yá, sọ́dà àdúrà.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Olúwa, àsìkò ti tó.
Sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Olúwa, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kò yẹ kó rí Hey.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kí ọ̀tá kó máa yọ̀ mí.
Kó ọ̀tá ó borí mi.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kó borí iṣẹ́ rẹ.
Kí ọ̀tá ó borí mi.
Sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ọ̀tá ó borí iṣẹ́ mi.
Káìsàn yóò pa ọ́. Sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Olúwa, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Olúwa ṣe ohun tuntun.
Olúwa dìde.
Olúwa dìde.
Kó ṣe ohun tuntun bẹ̀.
Olúwa ṣe ohun tuntun nínú ayé mi lónìí.
Máa sọ, máa sọ, ohun tuntun ni o.
Olúwa ṣe ohun Olúwa ṣe ohun tuntun.
Ohun tuntun ńlá tí gbogbo àgbáyé ò rí tó wá bá mi dúpẹ́.
Olúwa ṣe ohun Olúwa ṣe ohun tuntun. Olúwa ṣe tuntun.
Jésù Olúwa wa.
Àmín.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, gbogbo àwọn tó ń wò mí live and direct, mo súre sínú ayé yín. Gbogbo ìdààmú tó dé yẹn, òpin dé bá bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, òpin dé bá bẹ́ẹ̀.
Àmín.
Alágbára tí a yàn tì ọ́ láti ju ayé rẹ lẹ́nu, òpin dé bá bẹ́ẹ̀.
Àmín.
Lẹ́ni ohun tuntun kó ṣẹlẹ̀.
Àmín.
Mo fi ẹnu tí a lọ̀ pẹ̀lú idà tó mọ́, idà tó lé, mo fi ń súre fún ẹ, ayé rẹ kó gba ìtúsílẹ̀.
Àmín.
Mo fẹ́ kó o pè mí o.
Àwọn ogun tó ń là kọjá yẹn, ó tó gẹ́ o. Pè mí, ẹjẹ́ àjìjọ sọ̀rọ̀, jẹ́ ń lo ìpè yẹn láti fi tú ìrìn àjò ayé rẹ̀ sílẹ̀. Pè mí, jẹ́ àjìjọ sọ̀rọ̀. Ibi tí ayé ti ń dì ọ́ lọ, ibi tí ayé ti ń yọ ọ́ lẹ́nu, ẹjẹ́ gbàdúrà lórúkọ Jésù. Àánú Ọlọ́run gbé ọ dìde.
Àmín.
Àánú Ọlọ́run tú ọ sílẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Tọ́ ẹ jẹ́ kí n máa kí wa pé a káàbọ̀ padà fún ti ẹ láti abala òkè lọ́hùn-ún tá a ti lọ gbọ́ ọ̀rọ̀ oríta ló ti tòní. Ẹ mo sì nílò pé ohun tí a ti gbọ́ yẹn, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé mi àti ẹ wò ó pẹ̀lú ìgbàgbọ́ nítorí wàá fẹ́ ṣe àgbà gbogbo tí jẹ́ tìlẹ́ Èdùmàrè ọba mi òkè ọ̀rà ẹ kò jẹ́ bó ṣe lóhùn oúnjẹ lápá ti ibẹ̀ ọ̀hún. Bàbá mú kéyìn pẹ́ kó wọn láti ẹ̀ka.
Olóòtú.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé.
Látàrí àkórí ètò ní bàbá tó sọ pé Olúwa fẹ́ ṣe ohun tuntun ní ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bàbá, àmọ́ bẹ́ẹ̀ yẹn mọ́ wá ní ìgbàgbọ́ sínú, àmọ́ tí ìgbàgbọ́ yẹn ò tó fẹsẹ̀ múlẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe kí ohun tó bá fẹ́ ṣe ní ayé èèyàn kó wá sí ìmúṣẹ, bàbá wòlíì?
Olóòtú o.
Bàbá.
Ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni pé màá ṣe ohun tuntun. Ó gbàgbọ́ o.
Ó gbàgbọ́.
Ó gbàgbọ́ o.
Dandan náà ni ó ṣe é.
Dandan ni kọ́ Ọlọ́run ó ṣe.
Mo ti yọ tí mo fẹ́ yọ.
Ṣùgbọ́n tó bá wá gbàgbọ́, á tètè jẹ́ kó yá. Tó gbé ìgbàgbọ́ rẹ pé Olúwa, mo gbàgbọ́ pé dandan ni pé ó ti ṣe é ṣe, Ọlọ́run á mú ṣẹ.
pé kí ni ìṣe ṣe é ṣe. Mo ti yọ tí mo fẹ́ yọ ọ́ dà. Nọ́mbà tí ẹ mọ̀ pé bàbá wòlíì sí lẹ́yìn tó tẹ̀lé wá ti yọ̀ǹda bàbá wòlíì tán lórí ètò yìí, nọ́mbà náà rẹ̀ kọ́ lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Ẹ ti ẹ̀ pé bàbá kẹtẹ mọ̀ pé kẹtẹ mọ̀ bẹ́ẹ̀ wòlíì ṣe wà bí wòlíì ò sí mọ́, àmọ́ èmi fi ṣe bẹ́ẹ̀, mo fi èpè yìí mo fi ń sọ̀yà pé ó ṣe bẹ́ẹ̀, ó dájú gbangba báyìí náà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ọ̀rà. 08034738793 nọ́mbà tí ẹ máa kí bàbá wòlíì sí ìyẹn lẹ́yìn tó ti tò ní. Ọ̀rà bàbá, nítorí àkókò wa, ẹ nípa ìpàdé àdúrà ilé ìtura tí wọ́n ń gbé kalẹ̀ sórí ìkànnì yìí, pàápàá jùlọ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry tá a pè àkórí rẹ̀ ní ọwọ́ agbára rẹ̀. Bàbá, bàbá ní ká wo ìpàdé àdúrà ẹ̀sà bàbá wòlíì, ohun tí Olúwa ń ṣe nígbà míì, ẹ̀rù á sì máa bà mí, bàbá wòlíì. Nígbà míì gan àmọ́ pé ah, ǹjẹ́ Olúwa náà ló ń ṣe ohun tó tó báyìí tọ̀ nínú ọ̀sẹ̀ yìí? Kí ni ká tún máa retí nípàdé àdúrà náà?
Olóòtú o.
Bàbá wòlíì.
Oṣù keje ń parí lọ.
Ó ń kẹ́rù rẹ̀ lọ bàbá yìí.
Oṣù keje ń parí lọ.
Ó tiẹ̀ ti kẹ́rù rẹ̀ bàbá.
Ohun tó kù ó ní pé kò gbúdọ̀ fi ẹlẹ̀ láláì tó ọ ní tiẹ̀. Ìyanu tó ti ń béèrè láti oṣù kínní kò yẹ kó fò ẹrù.
Ẹ o.
Nínú ìpàdé àdúrà owó agbára rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run fẹ́ fún ẹ o. Ó fẹ́ ṣàṣepé oore, àṣepé ìyanu, àṣepé ìdùnnú.
Àmín. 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 Àmín.
Olóòtú, mo gba mẹ́sẹ̀gì kan mọ́jú.
Bàbá wòlíì. Ẹ o.
A rán mi níṣẹ́ sí gbogbo ẹ̀dá alààyè. Má sọ pé wòlíì kì í ṣọmọ ìjọ ẹ, kì í ṣe pásítọ̀ mi.
Ẹ o.
No, ìdí tí mo fi wá sórí afẹ́fẹ́ nìyẹn o.
Tọ́.
Gbogbo ènìyàn ní gbogbo ìpínlẹ̀, pè mí.
Lára sí.
Ẹ jẹ́ àjìjọ gbàdúrà. Ìpè yẹn dájú sà, ìpè yẹn dájú mà. Ogun tó ń jà ọ́ yẹn, òpin dé bá ogun yẹn.
Bàbá, àwọn tó ti ń pè kí wọ́n ti ní owó agbára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, kọjá wọ́n sí léwọ̀n tí lápá ti ibẹ̀hún. Ẹ ìpàdé àdúrà náà, ìjọ Temple of Fire and Miracle Ministry Takọ Jésù náà ni ó ti wáyé ní ọjọ́ àánú tó ń bọ̀ lọ́nà yìí. Olúwa yóò fẹ́ ṣe tuntun ayé ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ ẹ̀yàn. Ẹ wo, má jẹ́ kó ṣe lẹ́yìn èmi àti ìwọ, ká ṣe bẹ́ẹ̀ ká dọ́gba nínú ìpàdé àdúrà náà, kí ire náà kó lè ṣe bẹ́ẹ̀ kó lè kárí èmi àti ìwọ ní nàmbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Ìwọ nọ́mbà tí ẹ máa pe bàbá sí lẹ́yìn tó tòní, bóyá ẹ fẹ́ bẹ̀rẹ̀ béèrè lórí ìpàdé àdúrà náà, tàbí ẹ fẹ́ mọ̀ nípa ìpàdé àdúrà, tàbí ẹ ti fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ayé ẹ̀yin, ìtọ́ni, ẹ̀bẹ̀ àdúrà, bẹ́ẹ̀ ni nọ́mbà ẹni kò pè lẹ́yìn tó lónìí gẹ́gẹ́ ni kò pè 08034738793, 08034738793. Kó wàá mọ̀ bíyà wòlíì ṣì wà àbí ò sí wòlíì mọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá pè é, ayọ̀ àti ire náà ni ó ṣe bẹ́ẹ̀ náà ni yóò já sí. Bàbá ká tí wọ́n fi òní ṣẹlẹ̀ tó lọ́jọ́ wa ti ń ṣe bẹ́ẹ̀, ètò kan pa pamọ́ra. Kí wá ní àmọ̀tẹ́ni fún wa, àti pé kí ló ń tẹ́lẹ̀ bá gbogbo Nàìjíríà sọ ká tó máa lọ?
Olóòtú.
Bàbá wòlíì.
Ìmọ̀ràn kan ṣoṣo tí mo ní, òun ni pé Jésù ní pẹ́ dé.
Ẹ yá gbọ́. Kábíyèsí Elédùmarè.
Mi mọ̀ bóyá ó múra sílẹ̀. Bàbá, màmá, Lójijì lọ ní dídé Jésù ó dé o.
Ẹ o.
Lójijì nígbà tẹ́nikẹ́ni ò rò tì.
Láláìrò tẹ́lẹ̀.
Ẹni pé àdún. Ó yẹ kó ti múra báyìí, kó náà máa múra gbogbo ẹ̀ṣẹ̀ yẹn, kó máa bẹ Ọlọ́run, kọ́lọ́run ó dáná sun, kó wà ní mímọ́, torí pé kò ní mú aláìwà bí Ọlọ́run, kò ní bá jọba.
Kò ní bá jọba. Ah, mo ti yan tí mo fẹ́ yọ. Bàbá wòlíì, ó dá ẹ wọ́n máa sọ̀rọ̀ fún gbogbo ọkàn tí wọ́n wà tí.
Ọlọ́run májẹ̀mú ìpè, ọba tí ó sọ ohun tí ó lè ṣe.
Kábíyèsí.
Gbogbo etí àtojú tó ń gbọ́ mi níbi gbígbí tó wà, àánú Ọlọ́run kó gbé wọn dìde.
Àmín.
Èyí tó kù kọ́lọ́run ó ṣe níwọ̀nba tó kù kóṣù yìí ó parí, lórúkọ Jésù, Olúwa parí ẹ̀.
Àmín.
Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀ láé àti láéláé.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó àti ṣe bẹ́ẹ̀ àti ìyànda bàbá náà nu, ẹ máa pọ̀ báyìí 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 sórí nọ́mbà wọn nu, 08034738793. Tó ojú kò ní kọ àtúrí, bẹ́ẹ̀ sì ní etí kò sì ní kọ àtúgbọ́. Ojú tẹ̀fín wà kò ní fọ́, tẹ̀sí ń gbọ́ gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ kòkòkò ní jíńtàṣe Èdùmàrè. Ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ. Èmi á sì máa wí pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael kòtòdó tèmi tí gbogbo yín pè ní Mike Wonder, ẹ kò sí wọ̀nyí lórúkọ bàbá wòlíì, lórúkọ ẹ ìlérí àmàjẹsí Mary Àyànní tí wọ́n ka Bíbélì lónìí, ẹ lórúkọ akéde ètò mi láfi ní gbọdẹ fún wa wípé ní ó tún lè jọ mẹ́jọ. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.